أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. اللهم صل على سيدنا محمد وعلى آله حق قدره ومقداره العظيم. Ọpẹ́ ni fún Ọlọ́run, àṣekẹ́ tó pọ̀ fún òjíṣẹ́ ńlá wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lọ́sàn-án tèní, níta fẹ́ sọ ń pa rẹ̀ ní ọ̀rọ̀ Alhaja Kaola àti Mudiru Markaz tí ń lọ lọ́wọ́. Nbámọ́ ti sọ nǹkan kan lórí ẹ̀, reason pọ̀ tí mi ò fi fẹ́ sọ nǹkan kan lórí ẹ̀. Ara nǹkan tí mi ò ṣe fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ òun ni pé tẹ́ ẹ bá ti ń sọ nǹkan kan pa Mudiru Markaz báyìí, àwọn alátakò ọ̀wà pọ̀. Kódà ẹlòmíì olóhùn ó lù ọ́, yóò lóhùn ó lù yàn. Mo ti rẹ́ni tó fóònù mi tí ń pẹ́, ah, ẹ̀ ń bú Mudiru, ẹ̀ ń ṣe kinní kan kan kan. Àmì èyí tẹ́mi fẹ́ sọ yìí, kì í ṣe pé mo fẹ́ bú Mudiru o. Mo kàn fẹ́ wo àwọn àkíyèsí kan tí mo fẹ́ kí á mójútó àwọn èèyàn, torí mo rí àìmọye ìwé táwọn èèyàn kọ sí mi, text táwọn èèyàn kọ sí mi. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ kí n bú Alhaja Kaola lórí ọ̀rọ̀ wípé Anab Muhammad sallallahu alayhi wa sallam àti Sayyidina Abubakar ní bẹ ní inú Gahirai tí wọ́n sọ yẹn, àbí bẹ́ẹ̀ kọ́. Wọ́n sì fẹ́ kí n sọ̀rọ̀ lórí pé ǹjẹ́ tí Mudiru sọ ǹjọ́ right bẹ́ẹ̀. À méjèèjì tí wọ́n sọ yẹn lọ́dọ̀ àwọn onímọ̀, àwọn tí wọ́n ń ṣe research, mo fẹ́ kí a lọ mọ̀ wípé ìtàn ìmọ̀ lé lọ́dọ̀ ẹlòmíì, ìtàn ìmọ̀ dín lọ́dọ̀ ẹlòmíì. Èmi ṣe history. Nínú history, tá a bá ń ka ìtàn, àwọn tíṣà wa nínú class nígbà tá a wà ní secondary school, wọ́n ń jẹ́ ká mọ̀ wípé ìtàn vary o. Báwọn bá ń sọ̀tàn, bóyá tàn Mansa Musa, àbí ń sọ̀tàn gbogbo àwọn ìtàn tó ti lọ, àbí ìtàn Ọ̀yọ́ Empire, kódà ìtàn wa tó wà nílẹ̀ Yorùbá tó ń kálukú bá ń gbọ́, ẹ rí pọ́n kan sọ tiwọn, táwọn kan bá tún dé, wọ́n tún sọ pé bẹ́ẹ̀ kọ́ lórí, báyìí ló ṣe rí. Bọ́rọ̀ ọ̀tàn ṣe rí nù, kò sí nǹkan tó burú nínú ìtàn. Àkọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ yanjú ń bẹ̀ nìyẹn. Tí bàbá Mudiru Markaz tí wọ́n bá sọ wípé ní kì í ṣe Sayyidina Bakri ní bẹ pẹ̀lú Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tán sì mẹ́rin wá, tí wọ́n lọ ṣe kí ni o, tí wọ́n láwọn wo tíra kan kó rí bẹ́ẹ̀, ó ṣe déédéé tán, ó ṣe déédéé tán. Tí Alhaja Kaola Kafila bá insist pé èyí táwọn mú dání, táwọn ń rí nínú tafsir, táwọn mufasir lóríṣiríṣi tí wọ́n ti àwọn tó jẹ́ pé wọ́n ti àwọn tí wọ́n máa túmọ̀ alukur'an, tí wọ́n sọ nípa àwọn èèyàn méjì tí wọ́n jọ ń bẹ nínú isiwu máa fẹlẹ̀ gáàdì, tí ń sọ fún kejì ẹ̀ pé ní sùúrù, Ọlọ́run ó ṣàánú wa ń bì, Ànábì Muhammad àti Sayyidina Bakri. Tí Alhaja Kafila bá sọ bẹ́ẹ̀, táwọn míì náà tún wá sọ bẹ́ẹ̀, kò sí ní tó burú ń bẹ̀, ìtàn náà ni. Kódà àtúnrẹ́ lómi tí ó mú tàn míì wá nínú research, nínú ìtàn ayé gan, ìtàn family èèyàn gan, àwọn èèyàn á máa relate ìtàn lọ́tọ̀. Títàn bá ti ń di pé ti ń pẹ́, ń pẹ́, ń pẹ́, ẹni tó bá sojú ẹ̀, tó bá sọ̀rọ̀ nípa ìtàn pé báyìí ló ṣe rí, tẹ́nìkan wá dé tó ní báyìí kọ́ ló ṣe rí, lọ́dọ̀ àwọn oní research gidi, kìí ṣe rọ́. Ṣùgbọ́n tí research máa ṣe fẹ́ni tó bá lọ sí yunifásitì o, ẹ dákun, tó rà ní Muhammad tó lọ study gan-an pé bó o nìtàn yìí ṣe rí, ohun tí ń bẹ nínú ìtàn òun ni pé ẹ lọ wá àwọn ìwé wo, ẹ ṣe literature review, wọ́n pe kíní kan ní literature review. Ẹ lọ wá àwọn ìwé wo, àwọn ìwé wo ló fẹsẹ̀ rẹ̀ múlẹ̀, tíra wo ló fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ wípé Sayyidina Bakr àti Ànábì Muhammad ní ẹjọ́ wà nínú kòtò tí wọ́n wà yìí, tí wọ́n sápamọ́ sí yìí. Ẹ lọ wádìí bẹ́ẹ̀, ẹ wàá lọ wò ó ntí bàbá Mudiru Markaz sì sọ pé ní a kì í ṣe Sayyidina Bakr ló wà pẹ̀lú Ànábì Muhammad o, pọ́tọ̀ lẹ́ntì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ẹ wàá tún lọ wá àwọn ìwé tó sọ ń bẹ̀ pẹ̀lú evidence tí wọ́n bá wá gbé kalẹ̀ lọ́dọ̀ àwọn oní research, láwọn onímọ̀ ní higher institutes, citadel of learning. Ní tí wọ́n ṣe ni pé wọ́n wá wo èwo ló sọ ọ̀rọ̀ yẹn púpọ̀, wọ́n tún wá ṣe kí ni o, wọ́n tún wá find the source lọ sí ibi tí ọ̀rọ̀ yẹn ti jáde. Ọlọ́run sì bá wa ṣe nìsín, Google ti wà. Tá a bá ní kẹ́ ẹ lọ lo AI, AI lè parọ́, torí fictitious ni, fictitious story ni AI máa ń sọ. Tẹ́ ẹ bá fọ̀rọ̀ sí artificial intelligence lẹ́nu, kò ní wí jáde. Àmọ́ nínú research gidi.
Ẹ Google search ni, àbẹ́ wátìrà ni tẹ́ fẹ́ fi wádìí ọ̀rọ̀ ni, kò sí ní tó burú ń bẹ̀ kó ní mímọ̀ kan sọ wípé ní bó ṣe rí rè, kẹ́nìkan sọ pé báyìí kọ́ ló ṣe rí. Problem tá a nílẹ̀ Yorùbá ni èébú tí wọ́n fi ń kùn. Alájà Kafilat Kaula, bó ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, kò sí ní tó burú ń bẹ̀. Àmẹ́nu pé wọ́n ní aṣọ ọ̀rọ̀ kan tó tabá Mudiru Markaz ń bẹ̀ la fẹ́ sọ pé kí gbogbo ẹ̀yin onímọ̀ ẹ̀yọ́ kú. Àwa ń kẹ́kọ̀ọ́ ń bi argument, ikhtilaf tí bá ń bẹ láàrin àwọn onímọ̀. Kò pé kí ìlú ó dàrú, kò pé kẹ́ ṣépèlé ìyá ara yín, kò pé kẹ́ ṣépèlé bàbá ara yín, kò pé kẹ́ sọ pé ní ẹnìkan ẹnìkan ò jẹ́ èèyàn, kò pé kẹ́ ẹ fojú àbùkù wòyàn pé ọmọ aburú lọ́dọ̀ àwọn parent ẹ̀ kẹ́ wá pé torí pé o ti takò wá. Kò sì tó kí á wá dìde pé torí pé ẹnìkan ti sọ̀rọ̀ lórí authority o, ẹnìkan ò lè sọ̀rọ̀. Áńbèlè ntí obìnrin, tá a bá tún fi áńbèlè ntí obìnrin kún, á tún máa ṣẹ lọ́hùn, á tún máa ṣe kí ni, á tún máa ṣẹ lọ́hùn. Alájà Kafilat Kaula, gẹ́gẹ́ bí onímọ̀ tèmi mọ̀ sí nílùú wa, nílùú Ìbàdàn, tọ́lọ́ ń sì fún ní òye, àti kékeré ni wọ́n ti máa dùkọ́ wá sí wá sí. Tẹ́ bá wo àwọn nàkómíò dáadáa nílùú Ìbàdàn, tálájà Kaula bá ń bẹ̀ ń bẹ̀, inú wọn máa dùn gbogbo everywhere, àwọn máa invite ẹ̀kọ́ wá sí. Ó ń ka tírà, ó ń ṣe research. Mi ò mọ level of education wọn. So tálájà Kaula bá sọ̀rọ̀, ẹni sọ pé torí pé jóbìnrin o, kọ́ mọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Àá kódà ní universities káàkiri àgbáyé, ní universities káàkiri àgbáyé, àwọn obìnrin jẹ́ professor tí wọ́n jẹ́ head of department, tó yẹ pé tó o bá fẹ́ lọ kàwé ń bẹ̀, for example, ká ní àlè kí máa lọ fẹ́ lọ nísìn, tọ́lọ́ ń bá ní kóbìnrin ó jẹ́ head of department of Arabic department, head of department of Arabic or head of department of religion, Islamic religion, àbí kó jẹ́ pé òun ni wọ́n yàn kó jẹ́ supervisor rẹ káàkiri àgbáyé ni mo sọ, yàtọ̀ fún àlè kí wọ́n tún fi example yìí o. Kódà tó bá jẹ́ supervisor rẹ, tó o bá kọ kinní kan wá, oní sọ fún pé o ṣe wí eléyìí kò rí báyìí, bó ṣe wí eléyìí kò rí báyìí, bó ṣe wí o ṣe tún yẹ̀ wò báyìí, ó tún yẹ̀ wò báyìí, ó tún yẹ̀ wò báyìí. Mo ti rí obìnrin ní yunifásitì 1B tó jẹ́ pé prominent àfà, àwọn prominent àfà tẹ́ẹ̀mọ̀ nílọrin, tẹ́ẹ̀mọ̀ lágbègbè ibòmíì, òun ni head of department. Wọn ó jókòó wájú ẹ̀ ní ó máa béèrè question lọ́wọ́, yóò máa fi lárúbáwá béèrè question lọ́wọ́ wọn, òun ni ó sì mark wọn bóyá wọ́n pass. Ó ń serve as external assessors láwọn universities káàkiri gbogbo Nàìjíríà lórí ọ̀rọ̀ Arabic. Kò sí nǹkan tó burú mbẹ̀ kóbìnrin ó dá sọ́rọ̀ ẹ̀sìn. Kò sí aburú kankan mbẹ̀ kóbìnrin ó dá sọ́rọ̀ ẹ̀sìn. Sayyida wa Aisha tó jẹ́ ìyàwó ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tẹ́ bá lọ wò dáadáa, àìmọye hadith ní ẹ lọ kọ́ lọ́dọ̀ rẹ̀. Kí ni wà ànábì Muhammad? Kí ni tán pa ọ̀rọ̀ ànábì Muhammad? Wọ́n ní àṣebíyàwó ànábì Muhammad ní sallallahu alayhi wa sallam. Nígbà ànábì lọ tán, èyí ṣe tó jẹ́ wípé ní láì mọ iye ọdún sẹ́yìn tí èdè sìn, àwọn ọmọ wa tó jóbìnrin, à ń kọ́ wọn ní kéwú. Àwọn ọmọ wa tó jóbìnrin, à ń fi ojú ọ̀nà ẹ̀sìn mọ̀ wọ́n. A sì rí inú ọ̀rọ̀ ànábì wa Muhammad pé bẹ́ẹ̀ bá ti kọ́ obìnrin, tẹ́ fún obìnrin ní education, wọ́n ní gbogbo ayé lẹ fún ní education, torí pé kí ni education yẹn ó hàn lára ọmọ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ lẹ́ni nínú wọn, lọ́pọ̀lọpọ̀ tí mo mọ̀, wọ́n máa ń trace ìmọ̀ wọn sọ́dọ̀ ìyá wọn. Ìdá kó jẹ́ pé ìyá wọn kọ́ wọn nímọ̀ kan tí wọ́n tún wá tẹ̀síwájú lórí ẹ̀, ọ̀ọ́ kó jẹ́ pé ìyá wọn assist wọn láti lè gain knowledge kan. Bó ṣe rí nù. Bẹ́ẹ̀ náà ló ti wá wà nísìn táwọn obìnrin wà tí wọ́n jẹ́ professors. Èyí tí ẹ wá ṣe professor nínú obìnrin tó bá lóun máa ṣe wá sí ọ̀rọ̀ Ọlọ́run ló ń fẹ́ máa sọ, á lè takò pé kó má sọ̀rọ̀ Ọlọ́run. Èyí tó bá sì kà ní ọ̀sọ́ tí ó mú evidence wá. Ńgbà tèmi ń wo ọ̀rọ̀, mo rí pé Alhaja Kafila Kaula òun insist pé ọ̀rọ̀ yẹn ń bẹ ní Alukur'ani o. Gbogbo àwọn tó ń ṣe tẹ̀fsíìrù pápátá, gbogbo àwọn tó dákọ̀ wọn lóríṣiríṣi, gbogbo wọn ni wọ́n support kínní yìí o. N tí ẹ ń pè ní research, modern research, modern day research ni pé kó ti pé inú tíra báyìí mo ti rí all sọ section ibi tó wà. Àwọn méjì náà ń ṣe bẹ́ẹ̀ ní Nàìjíríà nísì. Ṣé o kàn ń bẹ ìmọ̀ ìlú tó wà bí sambaki àbí kan ní kókó rẹ̀, àti ṣé wàá kéré bí ata? Ṣé o kàn ń bẹ jẹ́ ń pè ṣé wàá kéré bí ata? Mo gbàgbé orúkọ bàbá yẹn nísìn. Orí wọn ó ti mọ̀ sọ pé mùjádìládù báyìí yẹn lọ wò ń bẹ̀, inú tíra báyìí ló wà, inú bí báyìí ló wà, inú bí báyìí ló wà. Tọ́ ọ bá sì lọ wò, tọ́ ọ bá ń bẹ̀. Ṣé ẹ ní gbogbo argument tó ń ṣe ẹ, ó ń fà wá nímọ̀. Ẹ rí i pé Abu Sufyan níjó ní nígbà tó papòdà, mo jẹ́ nìkan tó pìtì ọ̀nà tí àáfàá yẹn gbà papòdà. Ṣùgbọ́n tí mo rí lọ́rọ̀ àáfàá yẹn ni pé tó bá ti bẹ̀rẹ̀ argument pa Tìjàníyà bí nípa àwọn onítàsáwùf tàsọ́wùf, èmi ò wá lọ wá tíra, ìmọ̀ wá wá tíra, mi wá sáré ṣe ìsá àwọn tó mọ̀ ń pa rẹ̀, àwọn àáfàá tó mọ kéwú gán, torí mi ò mọ kéwú.
Ń wà lọ bá wọn pé ọ̀rọ̀ tẹ́ni sọ sí lóòótọ́ ni. Wọ́n wá gbé tíra fún èmi gan fúnra mi, ó mọ̀ wá ròyìn lórí ẹ̀ pé èèyàn ń sọ̀rọ̀ Sheikh Ibrahim. Ọmọ kan ń bẹ sẹ́wọ̀n pé yẹlímọ̀ yìí, àlìmọ̀ yìí, bí wọ́n ṣe ń jẹ́ nìyẹn. Ọmọ kan ń bẹ tán pè ní yẹlímọ̀ yìí, tó bá sọ̀rọ̀ kan pa Sheikh Ibrahim, ń wá wò báyìí. Níjọ́ ní sọ wípé ní ibi tí Sheikh Ibrahim kú sí, mo ní aha, kéèyàn máa sọ ẹni tí wọ́n yìí bí ẹ tó fi lò gbé sí ayé tó kún 975, ọmọ ọdún mélòó ni ẹ ń gbà náà, tó wá sọ̀rọ̀ rẹ̀, tó ń fẹnu yẹpẹrẹ rẹ̀. Ṣùgbọ́n kí ni mo fẹ́ wò ń bẹ̀ nígbà tó jáde pé nbo ni ṣé Ibrahim kú sí, àbí kó sọ̀rọ̀ nípa ṣé Ibrahim pé wọ́n sọ̀rọ̀ kan nu tíra kan, tíra yẹn màá wá lọ gbé, màá wá rí i pé èyí tó ń pè ní tí ọ̀dánù tíra yẹn kò tó 5% oore tí ń bẹ ń bẹ. Èmi tó wá ń ṣàǹfààní ń bẹ. Ara àǹfààní tí mò ń ṣe ní pé Ọlọ́run ẹyọ kan ni. So tẹ́yìn onímọ̀ tẹ́ ẹ bá ń ṣe kí ni Sheikh Ibrahim sọnù tíra àwọn kan pé tí tìláf bá ń bẹ láàrin àwọn onímọ̀, ó fẹ́ fi tún ìlú ṣe, ó fẹ́ fi fọ̀lú mọ́ ni, kì í ṣe pé yóò fi bàlújẹ́, kì í ṣe pé yóò fi dájà lẹ̀. Ẹ má fi èébú kún ọ̀rọ̀ tẹ́ ẹ bá ń sọ mọ́, ẹ sì má máa fojú yẹpẹrẹ àwọn obìnrin pé wọ́n lè ṣe kí ni o, wọ́n lè dá sọ́rọ̀ ìlú, wọ́n lè dá sọ́rọ̀ ẹ̀sìn. Obìnrin tí ń dá sọ́rọ̀ ẹ̀sìn kì í ṣe sìn látọjọ́ tó pẹ́ ni. Alájà Kaola tí ń dá sọ́rọ̀ ẹ̀sìn, ẹ fi ilẹ̀ kọ́ máa dá sọ́rọ̀ ẹ̀sìn tiẹ̀, bọ́ bá ṣe yé e mọ́ ni kọ́ máa sọ. Ẹ̀yin èèyàn, ẹ̀sìn má dúró pé torí pé ẹnìkan ti wà láyé authority kan, kẹ́ ẹ wá sọ pé tó bá ti sọ̀rọ̀ ẹnìkan ò gbọ́dọ̀ sí kíni, kò gbọ́dọ̀ sọ̀rọ̀ lé. Èyàn á ń bẹ̀rù pé tẹ́ a bá ti sọ̀rọ̀ òun ní rìn gbòòrò. Mọ̀lẹ́ nìkan tó fóònù mi ń jó ní pé ọ̀rọ̀ mùdírù ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ ń pa rẹ̀. Mùdírù tó jẹ́ pàwá gan là ń support wọn. Níjọ́ táwọn èèyàn sọ wípé ní bó ni mùdírù ọmọ sì sọ kínní kankan kan, àwa la fà á jáde fún wọn pé mùdírù ti sọ fún wa pé tán bá sọ̀rọ̀ kan, tí wọ́n bá rí i pé ọ̀nà bòmíì ló gbà yọ sí ọ, ọ̀nà tó gbà yọ sí ọ wí, tó bá jẹ́ pé lóòótọ́ ni àwọn faramọ́, tí èyí bá ṣe òótọ́, èyí táwọn dúró lé làwọn ò dúró lé lórí. Ọ̀rọ̀ yẹn ti clear. Kò wá gbọ́dọ̀ jẹ́ ìwọ̀fẹ́ nìkan kẹ wá nígbà tí bàbá mùdírù bá ti sọ̀rọ̀, ẹlòmíì ò gbọ́dọ̀ sọ̀rọ̀ yé lórí mọ́. Ẹ má sọ bẹ́ẹ̀, ẹ sì má máa attack àwọn èèyàn mọ́. Markaz Lágége ó ti di Markaz gbogbo ayé ní látàyè Mọ̀lánà Sheikh Adam Abdullahi ni. Kì í sogún ọdún sígbà tí bàbá dá ẹlẹ̀ kó tó di pé papòdà ní Markaz ti di gbogbo ayé. Markaz ti di gbogbo ayé débi wípé ní kò sí ọgbọ́n tẹ́ ẹ fẹ́ dá sí i. Tẹ́ ẹ bá fẹ́ sọ̀rọ̀ mọ́ ní Nàìjíríà lé ní o, pàápàá nílẹ̀ Yorùbá yìí o, Markaz Agége yìí gan-an òun nìpìlẹ̀ tó sì jẹ́ pé kí ni gbogbo nǹkan dúró ń bẹ̀. Tí ọ̀rọ̀ báyìí bá ti jáde, Markaz ti upgrade sí higher institution. Tọ́rọ̀ báyìí bá ti jáde tó yẹ pọ̀rọ̀ mímọ̀ ni, kì í ṣe pé kàn tọ́rọ̀ bá ti di nǹkan tí gbogbo ayé ń sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí. Èmi fẹ́ advice pé ẹ̀yin bàbá wa ní Markaz, gbogbo àwọn professor professor náà jáde ńbẹ̀, àwọn lecturers sì wà ńbẹ̀, ẹ sì ti láwọn students. Ẹ jẹ́ kí àwọn student yín kí wọ́n lọ ṣe kí ni o, kí wọ́n ṣe research lórí that particular topic. Ọ̀rọ̀ tí bá ń fa wuyewuye, kẹ́ wá ní paper, bóyá publication kan, bóyá ìwé, ó lè jẹ́ ìwé pélébé tí ó sọ ń pa rẹ̀ pé lágbájá ó sọ báyìí nípa ọ̀rọ̀ yìí, tàmọ̀dó sọ báyìí nípa ọ̀rọ̀ yìí, tàmọ̀dó sọ báyìí nípa ọ̀rọ̀ yìí, tàmọ̀dó sọ báyìí nípa ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá ṣe analysis nǹkan tí wọ́n sọ, tó bá yí pé àwọn tí wọ́n sọ in support of that ọ̀rọ̀ yẹn ló bá pọ̀ jù, ẹ state ẹ̀ síbẹ̀ pé àwọn tó support ẹ̀ lélẹ̀. Tẹ́ ẹ bá ṣe analysis ẹ̀, tó bá ṣe wípé ní àwọn tó jẹ́ wípé ní other side ọ̀rọ̀ yẹn làwọn sọ tó tako ìtẹ́nìkan sọ, tó bá ṣe wípé ní kò pọ̀, bóyá bíi 70-30 ní ọ̀rọ̀ náà wọ̀n gẹ́gẹ́ bí ọ̀dọ̀ àwọn oní research, o gbọ́dọ̀ conclude pé tí gbogbo èèyàn 70 sọ yẹn lọ right. Ó sì lè sọ wípé ní táwọn 30 sọ lọ right, ọ wà mú reason wá tó fi jẹ́ bẹ́ẹ̀. Èyí sì ṣe research, nítorí pé research torí Markaz ti kù lágboolé, ó ti di gbogbo ayé, pàápàá jùlọ nígbà tí Jamia tó ti di university. Pépà gbọ́dọ̀ jáde lórí ní tí bá ń fà yíyànjẹ láti fi òdodo ọ̀rọ̀ múlẹ̀. Níbo ni ṣọ́ọ̀ṣì yín tẹ́ ti rí wípé kì í sànà Muhammad ló ń èyí ṣe Sayyidina Bakri ní bẹ́ńbẹ́ àfẹ́ mọ̀? Then kí láǹfààní Sayyidina Bakri ní bẹ́ẹ̀ nínú kíní pẹ̀lú ànábì? Kí láǹfààní rẹ̀? Kí lóore tá a rí gbà ń bẹ̀? Kí la fẹ́ rí gbà ń bẹ̀? Kí la èmi ò mọ̀ tá a fẹ́ rí gbà ń bẹ̀ pé ànábì ṣe híjírá lóòótọ́, ṣe híjírá, Sayyidina Bakri ní bẹ́ẹ̀, Sayyidina Bakri kọ́ ló wà ń bẹ̀. Good. Kí ni àǹfààní? Kí ló wà important fún? Kí lọ́rọ̀ yẹn wà important fún? Kí ló fẹ́, kí lọ́rọ̀ pé Sayyidina Bakri ní bẹ́ẹ̀, Sayyidina Bakri kọ́ ní bẹ́ẹ̀, kí ló fẹ́ ṣe fún lù?
Kí láǹfààní rẹ̀? Só lékún political activity Nàìjíríà ni? Só lékún economic activity Nàìjíríà ni? Àbó lékún educational activity Nàìjíríà? Kí ló fẹ́ ṣe pẹ̀lú ìlú? Kí ló fẹ́ ṣe pẹ̀lú àwọn tá à ń gbọ́ yín? Ọ̀rọ̀ tí ò nítumọ̀ tí mi ò rí. Tó bá ṣe pàǹfààní bá ẹ ṣe sí tíra kárí ìyàwó kà á, a ka tíra yẹn bá àbámọ̀. Èmi láwọn tèmi lọ ọmọ gbé tíra fún wa, wọn ti sọ̀rọ̀ torí Islam ẹ̀sìn tèmi láti kékeré mi tí mo dàgbà ni n tí rí nǹkan tí ò proof fún mi pé Islam kọ́ lọ́nà kọ́ ni ọ̀nà ìsìn ní rí ẹ̀kọ́ kalẹ̀ torí àǹfààní àwọn ọmọ tí ń bọ̀ lọ́la. Ẹ sì má jẹ́ àdúró lórí pé ní ntí bàbá bá ti sọ láàmú tẹ̀lé. Ẹgbẹ́ research jáde. Mọ́ríkàsì ti dìlú gbogbo ayé tí gbogbo ọmọ ọmọ jáde ń bẹ̀ wá pẹ̀lú evidence, written evidence. Ó ti wà ní, ó gbọ́dọ̀ wà ní written evidence. Ẹ lè open àwọn platform portfolio lórí kọ̀ǹpútà, ká máa access ẹ̀, ká máa access Markaz. Kí ni à ń sọ ńbẹ̀? Kí ni à ń wí ńbẹ̀? Kí ni ìmọ̀ tuntun tó jáde ńbẹ̀? Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwẹ̀ nísìn, pé oṣù ọyọ ń gbà báyìí, oṣù ọwọlé ń gbà báyìí, ó ti wà lórí íńtánẹ́ẹ̀tì kalẹ̀ táwọn èèbó ti ṣe. Wọ́n dẹ̀ ti ṣe pé lọ́dọọdún lẹ́ẹ̀ máa rí, ó ti wà ń bẹ̀. Bá fẹ́ mọ 100 years ìjọ tí a máa wẹ̀, 100 years, ó ti wà lórí kọ̀ǹpútà due to kí ni o, advent of innovation technology. Wọ́n ti program ẹ̀ kalẹ̀ 100 years ọmọdé tí ó sì ní ṣe, ó ti wà ń bẹ̀. Even artificial intelligence yóò lọ bẹ́ẹ̀ wá jáde, yóò sọ fún ọ pé jọba ìlú sọ jáde, yóò sì rí bẹ́ẹ̀. So ìmọ̀ ti dé, ìmọ̀ ti kọjá pé bàbá sọ pé. Kì í ṣe pà ń bú àwọn bàbá wa o, kì í ṣe pà ń bú wọn o. Ntí ó bá jáde mọ́kàsí wa yẹn, ó kọjá bàbá sọ pé. Tí bàbá bá ti sọ gẹ́gẹ́ bí olórí ìlú, àwọn tó jẹ́ professors ń bí, kódà àwọn tó jẹ́ professors gan tí wọ́n mọ̀ pé àwọn wà ní yunifásitì, wọ́n mọ̀ pé tí mò ń sọ òdodo ọ̀rọ̀ ni. Àwọn ọmọ tí ń dé lábẹ́ wọn tí àwọn ò ṣe nù research náà ń fún àwọn ọmọ yẹn ṣe, ní tí wọn ò ṣe nù research náà ń fún wọn ṣe. Wọn á ní tọ̀, lọ wádìí ọ̀rọ̀ báyìí, lọ wádìí nǹkan báyìí, lọ wádìí nǹkan báyìí, lọ wádìí. Tí bá sì ń wá, wọn ó jẹ́ kó mọ̀ pé wọ́n ló ní iṣẹ́ yìí, wọ́n tó ń ṣe ìwádìí ẹ̀ lóní o. Wọ́n wàá máa yẹ̀ wò pé àgbà tó wá sọ báyìí, tó sọ báyìí, tó sọ báyìí, ah, eléyìí ò bá òfin ìwádìí ìjìnlẹ̀ mu, tún wò lọ́nà bíi, tún wò lọ́nà bíi. Káwá bọ́ sọ̀rọ̀ Alájà Káwọ́là, ká tó bọ́ síbẹ̀ náà, kí wọ́n dákun tó dá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àtakò mùdírù mọ́kàsí o, àsìtakò mọ́kàsí o, but à ń sọ nǹkan tó gbayì láwùjọ lọ́wọ́lọ́wọ́, best practice káàkiri àgbáyé lọ́wọ́lọ́wọ́ báyìí, global best practice. Tábà hágì lórí nǹkan ṣe pé nǹkan kan lọ sọ́sáàtì Google kó kàn wí nǹkan kan jáde, níta ìwé jáde, sọ bí tẹ́ ẹ ti rí lẹ́sẹ̀kẹsẹ̀. Tẹ́ ẹ bá ti ń sọ, tá a bá ti tẹ̀ báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ náà látẹ fóònù wa àbí kíní wa lágbè jáde lórí laptop, lórí desktop, lórí fóònù, àgbé jáde nísìnyí. Ṣé ní tẹ́ ń wí só lóòótọ́ ni? Tá a bá rí ẹ̀rí fún un tó jẹ́ pé minor people ló sọ, torí àwọn míì tí èsè mùsùlùmí a máa sọ̀rọ̀ o, táwa la gbàgbọ́ o, àbí torí pé aka kinní kan bì kan á wàá sọ o. So research gbọ́dọ̀ tẹ̀síwájú. Kọ́lọ́mbà lé mọ́ríkàsì kún àtàwọn tí wọ́n mójútó, pàápàá jùlọ bá mùdírù mọ́ríkàsì, kọ́lọ́mbà ṣàlékún orí fún wọn. Èmi fẹ́ràn wọn pẹ̀lú oríṣiríṣi nǹkan tó máa ń gbé jáde, tí wọ́n gbé jáde tó ń kálukú tó ń pariwo pé ah, kíní kan ìmọ̀ wa wọ́ọ̀tì gbogbo èdè èsì táwọn èèyàn bá. Wàláhì tàláhì, mo ti text message sẹ́nìkan rí láì ṣe bí ọdún, kì í sẹ́nìkan so bí èèyàn 10 rí, láì ṣe bí ọdún 6 sísìn, tí màá rí i pé èébú ni wọ́n ń bú mọ́ríkàsì àbí wọ́n ń bú mùdírù àbí ń bú ẹnìkan tó jáde mọ́ríkàsì. Màá wá text message fún wọn sí ẹni tó ń gbé àá, èébú tó ń bú yìí èsè ti Islam, èébú tó sì ń bú yìí kì í kò lè jẹ́ kárí ẹ̀rí kankan gbámú nínú tẹ̀ ń hágìú sí. Ó ṣe máa sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí. Mo ṣe ń sọ, àwọn tí mo ti kọ̀wé síbẹ̀, wọ́n mọ̀ tí mo text message sí. Ó ṣe máa sọ̀rọ̀ pẹ̀lú. Kódà mo máa ń ṣe àwọn tí wọ́n ń gbá ara wọn babaláwo yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn náà tí n bá ti get fóònù wọn ńlọrọ̀ tó sọ yìí ọjọ́ wá lójú àrírú ẹ̀rí o, mú ẹ̀rí wá ká fi lè mọ̀ pé lóòótọ́ ló rí bẹ́ẹ̀. Akéré láti advice yín, a sì fẹ́ kẹ́ ẹ fojú wò wá pé aṣẹ́lẹ̀ tí ọmọ kéwú tí ìmọ̀ kéwú lóòótọ́, ṣùgbọ́n mo fẹ́ kẹ́kọ̀ọ́. Bẹ́ẹ̀ ni ogunlọ́gọ̀ àìmọ̀ èèyàn fẹ́ kẹ́kọ̀ọ́, àìmọ̀ èèyàn tí ń kírun lẹ́yìn yín gan tí wọ́n mọ̀ sẹ̀mí Allahu liman hamida o, Allahu akbar tẹ̀ ń wí gan ní kan wí wọn rí wí dáadáa.
Ẹlòmíì tí ń kírun lẹ́yìn yín kọ̀ mọ́. Ẹlòmíì ọmọ rísì ti fi ń kírun, ọkàn bá wa kírun ni. Ẹlòmíì wà sí tẹ̀sí, ẹlòmíì kàn ń gbọ́ ni, kò mọ ìpìlẹ̀ rẹ̀, kò mọ ní tẹ́ ẹ fẹ́ achieve ńbẹ̀, ó kàn ń gbọ́ náà ni. Ìyàwó ìlẹ́wà tó wá fà sókè. Bẹ́ẹ̀ ṣe ń argue yẹn, àwa tún ń lékún nínú mọ̀ sí. Ẹ argue with fact pẹ̀lú global best practice léyìí tí ó wúlò. Bọ́rọ̀ kan bá ti ń pẹ́ńlẹ̀, tó bá ti fẹ́ mọ di argument, ẹ pọ̀ mọ́ bíi méjì mẹ́ta lórí ọ̀rọ̀ báyìí, ẹ lọ ṣe research, ẹ lọ wá nǹkan wá, ẹ fún wọn ṣẹ̀ṣẹ̀ kí wọ́n kọ̀wé lórí ẹ̀, kí wọ́n conclude, kí wọ́n wá sọ kí ni ọpọlọ wá rò. Ní ìsìn wọ́n ti fún àwa tá a dàgbàlagbà báyìí nísìn, ẹ rí pọ́jọ́ orí ó ti lọ. Àwọn ẹ̀yin tẹ́ Ọlọ́run jáwa náà dàgbà bíi tiyín, àti jókòó máa ronú púpọ̀ ó ti ń limit. Ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n lè ronú fún wa, wọ́n ń bẹ. Ìrònú wọn ni ó jẹ́ kí Islam ó tẹ̀síwájú bí àwa náà ṣe ń tẹ̀síwájú, tó jẹ́ pé níjọ́ kan lọ́lọ́run sọ pé tó fún kálukú kọ́lọ́mọ ti pa wá báyìí. Àwọn kan ní ó padà tún gbé Islam yìí lárugẹ. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ìbàjẹ́, ọ̀rọ̀ èébú là á bá ń sọ síra wa, tá à ń ṣépè léra wa, ọ̀rọ̀ Islam yóò máa jẹ́ ìfàsẹ́yìn fáwọn tí ń tẹ̀lé wa, tí ń tẹ̀lé ẹ̀yin bàbá bàbá, àwọn tí wọ́n láwọn ọmọ kéwú, àwọn tí wọ́n láwọn kéwú lọ́dọ̀ yín. Tó bá yá, ẹ̀ kàn máa bá wọn níbi ibòmíì ni. So ntọ́ yẹ ká ṣe báyìí tí mo bẹ̀ wá fún gẹ́gẹ́ bí ìmọ̀ràn tèmi ni pé ntọ́ bá wà ní global best practice, tẹ́ ẹ bá sọ̀rọ̀ lórí nǹkan, ẹ mú evidence bíi méjì, mẹ́ta, mẹ́rin wá tí ó wà kíní o documented, tí ó sì wà traceable, tá a trace ẹ̀ síbì kan. Èyí ń bá àwọn ọlọ́run kan. Ìfẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Tọ́lọ́run bá tún gbà mí láàyè, màá sọ̀rọ̀ lórí ẹ̀ tí ó ṣàǹfààní fún wa gan. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn onímọ̀. Obìnrin tó wà ní Arabic department yóò mọ̀ sọ fún ọ báyìí pé bí nǹkan ìṣe ríre. Èyí tí ń bẹ ní Islamic studies tó ti di professor, wọ́n kún bẹ̀ lọ rẹpẹtẹ, tí wọ́n mọ̀ sọ fún ọ pé bí nǹkan ìṣe ríre. Ẹ má jẹ́ àgbá ẹnu àwọn obìnrin kúrò nínú mọ̀. Èyí tẹ́ ẹ bá rí pósìkù díẹ̀ káàtó sí, ẹ̀yin ní authority tó jẹ́ pé tẹ́ ẹ bá sọ̀rọ̀, àwọn èèyàn pé ó bàbá wa ló sọ̀rọ̀ yìí. Ẹ ránṣẹ́ só ń tọ̀hún, ẹ wá fi ìmọ̀ hàn. Ibi tó kù ní ìsìn ni mò ń sọ fún yín. Ẹ wá fi ìmọ̀ hàn bí nǹkan ṣe rí, bí nǹkan ṣe rí rè. Kódà kọjọ́kùnrin tọ́bọ́ wá ṣe pé lẹ́ẹ̀kẹ́ èbú ni ẹ̀pá tí eléyìí ò ní kò ń ò ní màmá, ẹ ṣàlàyé fún kó ẹsẹ̀ ráwọn tẹ́ mọ̀ wò pé wọn ò mọ nǹkan kan ní nípa àlàyé yín, wọ́n lè jẹ́ ní tí ó jẹ́ pé ìmọ̀ wọn ò tún lékún sí. Ẹ ṣàlàyé fún wọn. Àbí ẹ rán yẹn sí lágbájá, ṣé ládùúgbò báyìí ló ń gbé, lágbájá báyìí rí nǹkan báyìí lọ́ọ́ pè, kì í ṣe pẹ̀lú èbú. Ṣàlàyé fún pé inú tíra tó wà rí. Kódà irú èmi tí mi ò mọ kéwù yìí, tẹ́ ẹ bá ti rí pé mo sọ nǹkan kankan tí ò wúlò, ẹ ṣàlàyé fún mi. Kì í ṣe èbú. Ilẹ̀ Yorùbá, èbú ni o. Ẹ rí táwọn èèyàn ẹni bí nísìn, àdúpẹ́ fọlọ́run, àrà àwọn ọmọ tí ọmọ wa ṣépè léèyàn, tí wọ́n máa búyàn lórí ọ̀rọ̀ yìí. Alájà Kaola Kàfílà tẹ̀ ń wò ní irú wa yìí ń fẹ́ ká nírú rẹ̀ lọ́mọ. Bàbá wo ní wìdí ń yèrè fù, ọlọ́mọ sábà mi ṣe dáadáa fún yín. Mo rí bàbá yẹn lórí kíní nísìnyí tí wọ́n comment síbẹ̀. Mo fẹ́ sọ nǹkan dáadáa kan tẹ́ ṣe. Àwọn ọmọ wọn obìnrin, bàbá yìí ti tọ́ wọn nílé kéwú dáadáa. Tẹ́ bá wá délé wọn tán bá ń ṣe program o, gbogbo ọmọ wọn tó jóbìnrin pátá ni wọ́n pè dé ta pé ilé kéwú tí mo rán ọ máa wí. Mo wá fọwọ́ lẹ́rán báyìí ń jò ní, mo ní ọdọọdún tá a bá sà ti wá bíi, àwọn ọmọ yìí ń lékún sí ni. Ilé kéwú àwọn kan làwọn ọmọ náà lọ. Ọ̀dà, ṣé ọmọ ọkùnrin tó lọ ilé kéwú kan náà pẹ̀lú ọmọ obìnrin, ṣé curriculum ọmọ obìnrin yàtọ̀ sí tọmọ ọkùnrin? Ọmọ obìnrin tó lọ ilé kéwú kan náà pẹ̀lú ọmọ ọkùnrin, sówó ilé kéwú yàtọ̀ síra wọn? Ọmọ obìnrin tó lọ ilé kéwú pẹ̀lú ọmọ ọkùnrin, ṣé tíra tí wọ́n ké nílé kéwú yẹn sọ yàtọ̀ síra wọn? Gender ló yàtọ̀. Kódà nínú ìmọ̀ ìjìnlẹ̀ tó ń pè ní research, wọ́n béèrè pé àwọn wo ló nímọ̀ jù tí wọ́n faramọ́ ìmọ̀ yìí nínú obìnrin àti ọkùnrin. Wọ́n ó ṣe demographic ni o. Wọ́n béèrè, wọ́n ṣe demographic nítorí pé ó béèrè ọjọ́ orí láti fi mọ̀ pé ọjọ́ orí báyìí ni wọ́n faramọ́ ìmọ̀ yìí. Ǹjọ́kùnrin ló mọ̀ ń pa ìmọ̀ yìí jù àbóbìnrin? Sóbìnrin ló faramọ́ ìmọ̀ yìí jù àbọ́kùnrin? Ìgbà míì obìnrin a máa tẹ ọkùnrin mọ́lẹ̀ nù mọ̀. Àmọ́ gbàtà bá ní ẹgbẹ́ nu yín dákẹ́, ẹ mọ́ sọ̀rọ̀ mọ́. Irú ètò àwọn ń ṣe yìí, àwọn ọmọbìnrin míì tí a pọ̀ wọn mùsùlùmí ni ebe ẹ̀rọ ọmọ kan jò ní Ọlọ́run kó dáríjì mi mo mẹ́ńṣẹ̀ rẹ̀ tí wọ́n lọ rí níbi tí tóun ti ń ṣe wúkọ̀pù, tẹ́nìkan ní kó kéwú, lọ́ba bẹ̀rẹ̀ sí ní ka Kùránì lórí ìgbàlá tó wá dìde pé ah, ọmọ kan rèé, kìíní kankan kan igbá bàbá sàsùn. So ẹ jẹ́ á encourage àwọn ọmọbìnrin.
Through àwọn ọmọbìnrin tá a rí, tá a bá wá rọ́bìnrin tí ń ṣe wá sí bí Alájà Kàfílà tí mò ń bọ̀ wá lórí ẹ̀ yìí, ẹ dákun, torí Ànábì wa Muhammad, ẹ já encourage wọn torí àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn. Ilé ayé ti ya nǹkan o. Tó bá sọ fọ́mọ rẹ lọ lé kí ó tó bá kú mẹ́, tó bá gba bòmíì lọ, wàhálà rẹ nìyẹn o. Ó ti di nǹkan o. Wọ́n bọ gbogbo ń tẹ́lẹ̀ gbélé wọn lórí tẹ́ ní kí wọ́n wọ̀, wọ́n bọ ju ẹgbẹ́ kan sínú báàgì ni o. Aṣọ tíín báyìí ni wọ́n wọ̀ tí wọ́n lọ patí o, tí ń ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ ká encourage obìnrin tí bá ń ṣe tọlọ́hun. Ibi ó bá kù díẹ̀ káàtó sí, ẹjẹ́ bá fẹ́ wé mọ́. Ká encourage ẹni tí bá ń wí tí ọ̀bá dẹ, ẹjẹ́ á wí fún un. Ọlọ́run ti dá, ó ti dá a ná. Ọlọ́run ní ń fọ̀rọ̀ síyàn lẹ́nu. Alájà Káwọ́lọ́ sọ wípé ní wọn lè pa òjò má gbogbo lẹ́nu. Lóòótọ́ ni, iṣẹ́ tọ́lọ́run rán ní jẹ́. So ẹ dákun tó rà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa búyàn pé ah, máa bá ti dákọ̀ mùdírù, ẹ máa ṣe pé ẹlòmíì ọmọ fóònù yín, ẹlòmíì ẹ bá ń rìn gbẹrun yín pé kìlọ̀ fún Kàbírù, ọ̀rọ̀ mùdírù ti ń sọ. Kódà ń gbà mí gan àti ẹ̀ ní bú mùdírù gan, torí pa support ẹnìkan lórí bóyá ìṣesí kan ta support á ní àmùdírù ní bá wí tí ó sì rí bẹ́ẹ̀. Bóò lẹ́sẹ̀ máa ṣe pé ẹ̀yin àfa, ẹ̀yin ọ̀dọ́ àfa, ó sì jẹ́ pé pè ló kún ẹnu yín. Àwọn kan tiẹ̀ ń bẹ tí wọ́n pera wọn ní alìsúnà wal jamaa nísì. Bọ́rọ̀ kan bá ti ṣẹlẹ̀ báyìí, ẹ̀rí tí wọ́n mọ̀ kọ oríṣiríṣi nǹkan síbẹ̀, wọn ní eléyìí á ẹlẹ́bọ, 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 ẹlẹ́bọ. Gbogbo ohun tó yẹ ká ṣe kí ni ká parẹ́. Gbogbo ọmọ eléégún ń bẹ ní ìsìn, ẹ lọ wò wọ́n pọ̀ tí wọ́n ń jókòó mùsùlùmí. Ọmọ olóòṣà ń bẹ ní ìsìn tí wọ́n ń jókòó mùsùlùmí. Ẹ̀yin mùsùlùmí náà lẹ́sìn sọ wọn lóko, ẹ̀sìn ò pé lára wọn. Gbogbo àwọn tẹ́ sọ pé wọ́n lọ lé kéwù náà, ẹ bá bẹ́ẹ̀ lómi ní nǹkan tí ń ṣe pé ṣé kéwù lélẹ́ẹ̀ké báyìí. Mo rí kan jò ní lórí ọ̀kadà tí ń fọ lárúbáwá, ó wá fọ lárúbáwá, òun fá lórí ọ̀kadà. Wọ́n á ní sàlámù alaykum, ó dá mi lóhùn ní àfà ẹ mọ kí ó tó bá a ó ní bí báyìí lóhun ti jáde, òun parí báyìí, òun parí báyìí, òun parí, kí ló wá dé? Ó yẹ kẹ́yìn náà láwọn tẹ́ mọ kọ́ ní ọlọ́nà àtijọ́ àti mú tọ̀, ọ̀nà àtijọ́ àti mú nígbà tí ń lówó tí ń fún ọ. Àmọ́ ẹ tíráì kẹ́yìn náà wá wọn kan tẹ́ mọ kọ́ ní mímọ́ ìdá lórí ibì kan kẹ́ ẹ mọ fi ṣàǹfààní fáyé káwọn ọmọ lè bá mọ lékún bẹ́ẹ̀. Wọ́n máa sọ wípé ní àwa tá à ń ṣe Tìjàníyà o, pé àbáwọn tó ń ṣe tàsọ́wùfo, ọmọ tó bá ti lọ lé kéwú tí wọ́n bá kú ń bẹ, àwọn ní ń ṣàǹfààní fún. Ọmọ iye ọmọ tí ṣéhù kan bóyá Tìjàníyà àbí Kọ̀dìríyà rán lé kéwú, ṣéhù kan tó jẹ́ Kọ̀dìríyà àbí Tìjàníyà, ọmọ tó rí ládùúgbò tó kó wọn jọ pé ẹ máa wá ṣe tọ̀ríkà, ẹ máa wá jókòó sáwí, ẹ máa wá jókòó bàǹdírì, ọwọ́ á kó wọn, wọ́n lè ju 10 lọ tí ó kò wá lè kéwú, tẹ̀yìn òsì ní mọ̀ pé òun ní sanwó wọn. Wọ́n ó tún dé, wọ́n tún wá jẹun lọ́dọ̀ rẹ̀ pé kí wọ́n lè mọ kéwù yìí náà ni. Ẹ wá ní wọ́n ń tẹ̀lé wọn. Ǹjẹ́ yìí àáfàá tẹ̀ nǹkan máa ń kéwù, ǹjẹ́ yìí ń ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin náà bẹ̀rẹ̀ rẹ̀ sóńtorí délé alájà wa Kàfílà Káwùlà, ọlọ́mọ bá mọ rẹ̀ jẹ́. Bàbá wa ṣé mùdírù mọ́kàs, ọlọ́mọ sábà ṣàlékún orí fún wọn, mọ̀jẹ̀ wọn mọ̀ padà sí ìgbà o, wọ́n jẹ́ kí wọ́n mọ̀ padà sí aburú. Ọlọ́run jẹ́ ká rí wọn pé ọláàánú Ọlọ́run àti agbára rẹ̀, Ọlọ́run jẹ́ àtún kọ́mọ̀ lọ́dọ̀ wọn sí ọlá Muhammad Rasulullah. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Salamu alaykum.